Ṣé ń rọ́rọ̀, ṣé ń rọ́rọ̀ ń gbòòrò ẹnu ẹ̀yin èèyàn wa? Kí má ṣe kékeré. Wọ́n bá ní àwọn ẹbí Olúwatósìn Ìyá Ìbejì. Ṣé Ìyá Ìbejì? Àbí o, Ìyá Ìbejì, bó jẹ́ pé gbogbo wọn náà ló ń dìbò fún ìbejì láàfin. Ìyá Ìbejì, nǹkan tá gbọ́, wọ́n ní Ìyá Ìbejì àbí Tósìn, olórí Tósìn Adétutù, wọ́n ló wá tó bí princess ní kábíyèsí pé ó wá sáàfin, pé wọ́n ní àtìgbà tó ti wá sáàfin, pé ó ń wá nǹkan tí ò sọnù káàkiri. Pé mi ò sọ fún yín pé ó fẹ́ máa ta sí Naomi. Ẹ ti Naomi kẹ̀dẹ̀ rẹ̀. Kò mọ̀ pé ìyẹn máa jẹ́jẹ́ lọmọ Èkó ń lọ. Ẹni ẹlẹ́ni ọmọ Ọlọ́run, jẹ́jẹ́ tí ẹ ló ń ṣe, kò tí ẹ fẹ́ àkóbá fún ẹ̀mí ara ẹ̀. Torí nǹkan tó tiẹ̀ ti rí ní ìgbésí ayé ẹ̀ nínú ààfin yẹn, òun gan ló ń lọ lọ́hùn. So kírú eléyìí tó tún wá ṣẹ̀ṣẹ̀ dé, kan tó wá sọ wípé èèyàn náà tó fẹ́ ta sóun. Báwo ni Naomi ò ṣe ní mọ̀ wọn rẹ̀? Ṣé èyí tó fa Lizzy mọ́ra, Elizabeth, ó fa Doctor Elizabeth mọ́ra pé bóyá eléyìí, ìgbà tí èèyàn náà, tóun náà dé, tó rò pé èèyàn gidi ni, tó bẹ̀rẹ̀ sí ní ṣe pé òun ò bá wọn lórí ṣe o, òun ìmọ̀ wọn ara ẹni lògùn àìtẹ́ o, òun ẹlẹ́wọ̀n àṣàpọ́n lòun, òun ò ṣe ẹ̀fẹ́ wàhálà o, òun ò ṣe kí pé Naomi lòún dìbò fún. Naomi dẹ̀ ti fi gbogbo ẹ̀mí ẹ̀, ó ti fi balẹ̀ fún pé eléyìí tèmi ló ń ṣe. A ṣe, nígbà tó ń rí, tó ń ṣọ, wọ́n ṣọ àwọn ẹni ibi, wọ́n fà á mọ́ra. Wọ́n fòtùmọ̀pọ̀ náà, wọ́n fi fà á mọ́ra, wọ́n face yẹn. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ awuyewuye tó ní kó wá join ẹgbẹ́ wọn, tó lóun ò join ẹgbẹ́, òun ò fi ti torí tẹnìkan wá, òun bá kábíyèsí lò, kábíyèsí lòun bá nájà. Wọ́n fà á, fà á, fà á pé ṣé etí ń dùn ẹ́ ni, a ní kó wá bá wa péjọ ká lé Naomi dà. Ó rí pé Naomi fẹ́ wọnú ààfin, gbogbo nǹkan tá fẹ́ gbà lọ́wọ́ Naomi, ẹ tá fẹ́ gbà lọ́wọ́ kábíyèsí, Naomi ni kábíyèsí kó fún. Pé therefore, máa bọ̀, máa bọ̀, jẹ́ kí gbogbo wa jọ ja ìjà yìí, ká lè lé Naomi dànù. Ẹ́, òtùmọ̀pọ̀ náà fi fà á mọ́ra. Nígbà tó fò òtùmọ̀pọ̀ fa Lizzy mọ́ra, Lizzy náà wá wo àárín wọn ló bá rí pé, ẹ́, àṣé báyìí ló ṣe dùn tó. Àṣé báyìí ni ilé ayé ṣe dùn tó. Báwo ni àwọn babaláwo tó bọ́ ṣe máa ń ṣe ni, kóun ya tètè join. Kò dẹ̀ mọ̀ pé àbùkù, ẹ̀tẹ́ àti ìjìyà ló wà nínú ẹ̀. Nígbà tí ó ṣe, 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 a gbọ́ pé ó tún ti sá lọ sí Sportland, ibi tó ń gbé. Wọ́n ló ti sá lọ síbẹ̀. Oh, allegedly la bá ṣe gbọ́ ni. So nígbà tí Naomi dẹ̀ wá rí pé, ẹ́, ìyẹn pé ilé ayé yìí kó pé gbà, kí èèyàn má fi inú wénú. Tó bá fi inú wénú, àbùkù àtẹ̀tẹ́ ló máa bá ń bẹ̀, torí ẹ̀ ló ṣe ya tètè fà sẹ́yìn. Eléyìí gan ti kọ́ lọ́gbọ́n. Tẹ́lẹ̀ bá ní à kàn fi wọ́n sílẹ̀. Tí gbogbo èèyàn bá sọ pé Naomi, irú èèyàn wo ni tiẹ̀? Ṣé tó bá tiẹ̀ jẹ́ pé o tí ẹ fẹ́ ṣe oore, ṣé irú oore bẹ́ẹ̀ ni kò máa ṣe, ó ṣọ́ra. Àwọn tó ti ní experience ń sọ fún Naomi, Naomi ò máa gbọ́. Ó ní it is well ni, it is well ni. Kò sí nǹkan tó ń bọ̀ lókè tí ilé ò gbà. Ilé ayé yìí, àfọwọ́bà fílẹ̀ ni. Pẹ̀lú bó ṣe ń ṣe yìí, wọ́n ní live and let live. Ẹ jẹ́ kí gbogbo ayé kó máa dùn lọ yùngbà. Nígbà tó tí yẹn tó yí padà tó face Naomi, Naomi wá gbà pé ayé yìí ó pé gbà. Ẹ̀yin èèyàn mi, òun ni eléyìí tún wà o. Wọ́n ní Naomi tún dúró sí ẹ o. Olúwatósìn tún fẹ́ ta fẹ́lẹ́fẹ́lẹ́ sí o. Ló bá ní, "Á, fẹ́lẹ́fẹ́lẹ́ báwo?" Ló bá ní òun ò ṣe. Ló bá, gbogbo mọ̀ pé gbogbo ẹjọ́ wọn láàfin pátá ló ti mọ̀. Ẹ̀hẹn. So wọ́n ní mọ̀ wọn ara ẹni lògùn àìtẹ́. Tó bá mọ̀ wọn ara ẹ, wà á tẹ́, wà á fi àtẹ tẹ́dì. Gẹ́gẹ́ bí nǹkan tá à ń sọ. Lọ́ bá ní ṣe ni family Adétutù tó ń lọ sákúrẹ́ tó ń lọ bẹ Naomi. Ah, Naomi kan ṣàìdédé lórí wọn. Ṣé kò sí o? Lọ́ bá ní Naomi náà wá rí yẹn family Adétutù. Àwọn wá bẹ Adé, wá bẹ Naomi.
Irú ẹ̀bẹ̀ wo Naomi ṣe kò le? Naomi ní, irú ẹ̀bẹ̀ wo lẹ wá bẹ̀ mí? À, wọ́n ní kó má ba di story lọ tó gùn lọ. Pé ìwọ̀nba story táwọn mú wá ní pé gbogbo ibi tó ń lọ, wọ́n ní Naomi, kó wá bẹ Naomi. Torí wọ́n ti ṣẹ Naomi gidi gan. Wọ́n ti ṣẹ Naomi pé kí wọ́n bẹ Naomi kó tú kábíyèsí lẹ̀, kí kábíyèsí lè nífẹ̀ẹ́ ọmọ àwọn. Ó nífẹ̀ẹ́ Adétutù Olúwatósìn. Pé because kábíyèsí bó ṣe wà yẹn, ọkàn ẹ̀ wà níbi tí Naomi wà. Ìfẹ́ Naomi, ìfẹ́ Tósìn kò sí lọ́kàn Naomi, kò sí lọ́kàn kábíyèsí. Therefore, kó bá wọn tú náà, kó fún kábíyèsí ní go ahead kó tú lẹ̀. Because of ó dàbí pé bí tí wọ́n lọ, ọwọ́ Naomi náà ń rí. Wọ́n ní Naomi pariwo. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má gbé mi hánu. Ẹ fi mí lọ́kàn balẹ̀. Mo tún yẹra fún yín, yẹra fún yín. Kẹ́ tẹ́ fi ara yín lọ́rùn lọ́dọ̀ kábíyèsí. Adétutù, ọmọ yín, kí ló lóun ṣe fún un? Ṣé òun ta sí ni àbí òun dé ibi tó wà? Ìtumọ̀ eléyìí tí wọ́n sọ pé kán lọ bẹ̀ ọ́, kí lòun ṣe fún un? Kán bẹ̀rẹ̀ lọ́wọ́ Adétutù pé kí lòun ṣe fún un. At the end of the day, wọ́n ní kí Naomi jọ. Because kí Naomi, tí Naomi bá lè free kábíyèsí, wọ́n ní sì pé ilé ò gba, ọ̀nà ò gba. Pé ìyẹn kẹ̀dẹ̀ rèé, wọ́n ló ti ń ta fẹ́lẹ́fẹ́lẹ́. Wọ́n ló ti face gbogbo àwọn tó yẹ kó face láàfin. Ìyẹn Adétutù Tósìn. Kì í máa ṣe kékeré. Kì í máa ṣe kékeré. Wọ́n ní kì í ṣe kékeré. Bí Naomi ṣe wá sọ fún pé nǹkan tó ṣẹlẹ̀ nísìnyí ni pé kí ẹ máa lọ. Òun ò lọ́wọ́ sí gbogbo wàhálà tẹ sọ pé tó ń ṣẹlẹ̀ yìí. Mo fi Ọlọ́run bẹ̀ yín. Mi ò di anybody lọ́wọ́ mú o. Mi ò di, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, níbo lẹ ti rí irú eléyìí? Ẹ jẹ́ n sọ nǹkan fún yín. Nǹkan tí èmi fẹ́ mú jáde nínú ọ̀rọ̀ yìí ni pé kì í ṣe gbogbo awuyewuye, kì í ṣe gbogbo nǹkan tó ń sọ yìí. Wọn ò rí Naomi kankan ní ibi kankan. Tó bá ti ẹ̀ rí Naomi, ó lè jẹ́ ìgbésẹ̀ kan tó ń lọ gbé kò bá ti Ọlọ́run mu. Torí ẹ, Naomi ti fi wọ́n, ó ti yẹra fún wọn pé kóun tí ẹ wo bó ṣe fẹ́ fẹ́ tọkọ-tìyàwó wọn. Naomi, orí Naomi kọ́ ló, Naomi kọ́ ló, Naomi ò bá wọn, kò bá wọn yí, kò yí ọwọ́ padà fún anybody. Àwọn ogun ọ̀run náà ń jà fún Naomi. Àwọn áńgẹ́lì lọ́run ló ń jà fún Naomi. Àwọn tó ń gbéni níjà kẹ́rù òbò níjà, òun ló ń jà fún Naomi. Tíjà Naomi bá dákẹ́ báyìí, àwọn tó ń jà fún kì í ṣe kékeré. Torí ẹ̀ náà ṣe ń pè pé àǹjọ̀nú kan ni, olóògùn ni, agbára kan tó ń lò ó lágbára ju ti wọn lọ. Wọ́n ní silence is the best answer for a fool. Níṣe ló dẹ̀ dákẹ́ tó fọwọ́ lẹ́rán tó ń wo gbogbo wọn pé ẹ̀yin kẹ̀. Àwọn ogun ọ̀run ló ń jà o, kì í ṣe Naomi. Wọ́n ń jà fún Naomi. Torí ẹ̀ la ṣe ń pe Ọlọ́run wa tó ń gbèjà Naomi. Wọ́n ní ògbéni níjà kẹ́rù òbò níjà. Ìjọ wo náà ti ń dá fátífà wọn ṣe? Ẹ wòran, ẹ wòran. Naomi. Kí ni Naomi fẹ́ fi Adétutù ṣe? Ó kéré sí nọ́mbà. Adétutù kéré sí nọ́mbà. Tí Adétutù bá wá sí ààfin tó mọ̀ wọn rẹ̀, á gbégbé ayọ̀. Ṣùgbọ́n tó bá sọ pé òun fẹ́ tẹ̀lé ẹgbẹ́kẹ́gbẹ́ àbí nǹkan tó ń gbọ́ ló fẹ́ fi gbógun ti Naomi. À, tí ẹ̀yin á máa ju tàwọn ará ìṣíwájú lọ. Torí wọ́n ní bẹ́ẹ̀ mọ̀, bẹ́ẹ̀ mọ̀ sà, ṣé ẹ̀ jiyọ̀ lọ́bẹ̀ ni? Ẹ́? So, àbí bẹ́ẹ̀ mọ̀ òkun, ṣé ẹ̀ kì í ṣe kíní kan? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má ta fèlèfèlè fún Naomi. Kábíyèsí gan. Gbogbo nǹkan tí kábíyèsí ń ṣe, kábíyèsí gan bẹ̀rù Naomi. Ó bẹ̀rù ẹ̀. Kábíyèsí, àbí mo parọ́? Mi ò parọ́ náà. Ẹ̀yin náà mọ̀ anointing tí ẹ̀ ń gbà lọ́wọ́ Naomi. Ẹ̀ ń tap anointing lóní rẹpẹtẹ. But nígbà tí àṣìṣe bá ṣẹlẹ̀ báyìí, kábíyèsí á wá sọ pé kí ló wá sún òun sí báyìí? Kí ló sún? Tí àrà ṣe ń sọ fún Naomi, Naomi jèbúrẹ́ o.
Jẹ́ èbùrẹ́, ìwọ kọ́ ló ní rẹ̀, ìwọ kọ́ ló ń gbèjà rẹ̀, Ọlọ́run ló ń gbèjà ẹ. Ah, ó máa padà sí ìdí ẹrù ẹ láàfin. Jókòó sí ìdí ẹrù ẹ, gbogbo wọn pátá. Mo sọ pé nǹkan tí ò tó yìí máa ṣẹ́kù. Gbogbo wọn pátá, wọ́n yìí máa forí balẹ̀ fún ẹ. Ah, wọ́n á forí balẹ̀ tógo bá ń jẹ́ ti Jésù Kristi lókè. Àbí kì í ṣe, àfi tó bá pé kì í ṣe Ọlọ́run ló pè ẹ́ láti ṣiṣẹ́ ẹ̀. Tọ́lọ́run tó dẹ̀ wà lẹ́yìn ẹ tó ń gbèjà ẹ láti ilẹ̀. Ah, má limit Ọlọ́run, ó mọ nǹkan tọ́lọ́run lè ṣe. Ó mọ nǹkan tọ́lọ́run lè ṣe tó ń gbèjà ẹ tó lọ́tùn lósì. Ah, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, Ọlọ́run Naomi, òun ni, òun ló ń ṣiṣẹ́. Ọlọ́run Naomi nìkan lọ bẹ̀. Kì í ṣe Naomi o. Ẹ lọ ń bẹ Naomi. Ah, ẹ tí mọ̀ ọlọ́kọ̀ tó ń wà yìí. Gbogbo ẹnikẹ́ni tó bá sọ pé òun ò ní fi ti Naomi ṣe láàfin yẹn. Ah, ṣìbáṣìbò ló máa bá ń tàn. Ó ń tàn wọ́n máa sá kiri tí ò ní mọ nǹkan tó ń lè. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ kí n fi eléyìí lẹ̀ fún yín, kẹ́yìn náà bá wa dá sí i. Torí náà, ẹ bá wa share, ẹ bá wa like, ẹ bá wa subscribe, kẹ́ ẹ bá wa fi tó kù sí comment section. Ààbò Ọlọ́run á dájú lórí wa o. Jésù Kristi, Olúwa wa. Àmín. Ẹ ṣé gan bẹ ṣe ń tẹ́tí sí wa.